Káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ṣé ẹ rántí wòlíì kan báyìí tó gbìyànjú láti jẹ́wọ́ agbára ní Nàìjíríà, kódà nílùú Ìbàdàn ni? Wòlíì Daniel Abọ́dúnrìn. Ẹnìkan ò lè gbàgbé láéláé, nínú ìtàn ni yóò máa wà ìgbésẹ̀ tí wòlíì Daniel Abọ́dúnrìn gbé ní Fásitì Ìbàdàn tó wọnú ihò kìnìún lọ láti bá kìnìún ṣeré. Ó gbà pé agbára Ọlọ́run ṣì wà síbẹ̀. Ẹ̀mí mímọ́ Jehovah ń bẹ lára mi, lèrò tó sọ sí i lọ́kàn nígbà tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tí kò fààyè gba àwọn ẹ̀ṣọ́ láti dá a dúró, tó sì wọnú ihò kìnìún lọ. Ńṣe ló fẹ́ẹ́ jẹ́wọ́ fún wa pé gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nígbàanì tí Daniel kan wọnú ihò kìnìún nínú Bíbélì, ìyẹn ní 620 BC ṣáájú bíbọ̀ Kristi, wípé irú ẹ̀ náà lè ṣẹlẹ̀ lọ́dún 1991 sí Daniel tòun. Lọ́dún náà lọ́hùn-ún, ní àsìkò tí wọ́n ń gba ààwẹ̀ Easter lọ́wọ́ lọ́dún 1991 ní Daniel Abọ́dúnrìn ló kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó gbéra ìrìn àjò, ó kọjá lọ sí Zoological Garden ní Fásitì Ìbàdàn, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn máa ń lọ láti lọ́ọ́ wòran kìnìún àtàwọn ẹranko mí-ín níbi wọ́n kó wọn pamọ́ sí nínú zoo. Nígbà tí wòlíì Daniel yìí dé inú ọgbà ẹranko, òun náà ń ṣe bí àwọn èèyàn yòókù tí wọ́n fẹ́ẹ́ wòran ni. Ẹnìkan ò mọ̀ pé nínú ọkàn rẹ̀ lọ́hùn-ún, ìtara ẹ̀sìn ń bẹ ńbẹ̀, ìtara ẹ̀sìn sì ń gbé lọ́kàn láti ṣàyẹ̀wò agbára ẹ̀mí mímọ́, wípé òun ò wọnú ibi tí wọ́n kó àwọn kìnìún sí yìí lọ láti jẹ́wọ́ fún wọn wípé ẹ̀mí mímọ́ ń bẹ, áńgẹ́lì Ọlọ́run sì lè pa kìnìún lẹ́nu mọ́ fún òun Dáníẹ́lì. Ẹ̀wẹ̀, wòlíì Daniel Abọ́dúnrìn kò kàn gbàdúrà lásán, ńṣe ló tún ń lérò ọkàn pé bí wọ́n ti gba Dáníẹ́lì inú Bíbélì, ọmọ Ìsírẹ́lì, bẹ́ẹ̀ ni wọ́n gba Dáníẹ́lì tòun, ọmọ Nàìjíríà, lẹ́nu kìnìún, tí áńgẹ́lì ó pa kìnìún lẹ́nu mọ́ fóun. Bẹ́ẹ̀ bá wá gbàgbé, Daniel tó wà nínú Bíbélì, ó jẹ́ olóòótọ́ èèyàn, ìyẹn ní. Ńṣe ni wọ́n mú Daniel inú Bíbélì nígbèkùn nígbà tó sì wà lọ́mọdé tí ò tí ì jọmọ ọdún 18 lọ, pẹ̀lú gbogbo ọgbọ́n orí ẹ̀ àti ìmọ̀ àti pó jẹ́ arẹwà ọkùnrin, wọ́n ṣàyàn nígbà náà lọ́hùn-ún. Nígbà tó ṣe, wọ́n ní kí wọ́n máa jọ́sìn Ọlọ́run ọba Nebukadnessari, ìyẹn táwọn láwọn ò lè ṣe, nítorí pé ó nígbàgbọ́ nínú Ọlọ́run àti ẹ̀sìn rẹ̀ ni wọ́n ṣe sọ ọ́ sínú ihò kìnìún nígbà náà. Nígbà tí wọ́n sọ ọ́ sínú ihò kìnìún, kì í ṣe wípé ó dìídì fẹ́ wọnú ẹ̀, wọ́n sọ ọ́ sínú ihò kìnìún kó lè bàa kú ni, gẹ́gẹ́ bí ìtàn Bíbélì ṣe fìdí ẹ̀ múlẹ̀ nígbà náà lọ́hùn-ún. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wòlíì Daniel Abọ́dúnrìn bá bọ́ sínú ibi tí wọ́n kó àwọn kìnìún wọ̀nyí sí pẹ̀lú Bíbélì lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni ń fèdè fọ̀ ló ń fèdè fọ̀ lọ pẹ́ẹ́rẹ́pẹ́. Rírí táwọn kìnìún yìí rí, wọ́n sún sẹ́yìn díẹ̀. Ọkàn Daniel sì túbọ̀ balẹ̀ sí i pé àwọn áńgẹ́lì ti pa kìnìún lẹ́nu mọ́. Àwọn èèyàn tó wà níbẹ̀ lásìkò yìí, ẹnu yà wọ́n, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lójijì ńṣe ni kìnìún yìí dédé pakuruku mọ́, tí Bíbélì ọwọ́ Daniel sì bọ́ sọnù. Kìnìún wọ́ ọ mọ́ra, ó sì pa á.
Bí wòlíì Daniel Abọ́dúnrìn ṣe bọ́dún lọ rèé o lásìkò ayẹyẹ ọdún Easter. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ti wí ọ̀rọ̀, ló ti wí àwílé, tó ní kálukú sì sọ èrò ọkàn ẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn kan sọ pé ẹ̀mí èṣù, ẹ̀mí Sátánì ló wọnú kìnìún náà tí àwọn kìnìún yìí fi pa wòlíì Daniel Abọ́dúnrìn jẹ. Bẹ́ẹ̀ làwọn kan pé ìwà òpònú pátápátá gbáà ni wòlíì Daniel Abọ́dúnrìn hù fún bó ṣe wọnú ibi tí wọ́n kó kìnìún sí lọ ní zoo láti lọ́ọ́ fẹ̀mí ara rẹ̀ takáìtì, tó sì fẹ̀mí ara rẹ̀ wéwu débìí pé ó pàdánù ẹ̀mí ẹ̀ láìtọ́jọ́, tó wáá di oúnjẹ aládìídùn lẹ́nu kìnìún. Ìgbàgbọ́ rẹ̀ sì kùnà láti mú un lára dá, gẹ́gẹ́ bí áńgẹ́lì ṣe fọwọ́ bo kìnìún lẹ́nu tí kò sì pa Daniel ọmọ Hébérù jẹ ní Bábílónì. Ṣùgbọ́n Daniel ọmọ Yorùbá gbẹ̀mí ara rẹ̀ nítorí pé fúnra ẹ̀ ló tira ẹ̀ sẹ́nu kìnìún, ẹnìkan ò jù ú síbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ju Daniel ọmọ Hébérù sẹ́nu kìnìún ní Bábílónì nítorí pé ó kùnà láti sin Ọlọ́run àjèjì tó yàtọ̀ sí ìgbàgbọ́ àti ẹ̀sìn rẹ̀. Kọ́ inú ìṣẹ̀lẹ̀ yìí ni pé ká yéé kọjá ààyè ara wa, ìkọjá ààyè lórun orí kẹ̀kẹ́. Ṣe ni Daniel Abọ́dúnrìn kọjá ààyè ẹ̀ ló fi dóúnjẹ fún kìnìún. Daniel inú Bíbélì, àdánwò ló dé bá a, ìkọjá ààyè kọ́, ó sì borí. Ǹjẹ́ bọ́dún ṣe ń lọ sópin ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èmi àtẹ̀yin àti gbogbo mọ̀lẹ́bí wa kò ní í bọ́dún yìí lọ o. Ire ayọ̀ ni yóò jẹ́ ti gbogbo wa. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní síkànnì Yorùbá Gidi TV. A dúpẹ́ fún àtìlẹ́yìn yín tí ẹ dúró tì wá lọ́dún 2022.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó lóṣù tó yẹ kó forí rù ní.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.